Ọlọ́run wọlé àlùbáríkà gbólóhùn tá a wí yìí. Àtúndínlálẹ̀ tòní Ọlọ́run dákun mọ́sà kún wa lọ́wọ́.
Amina.
Májà sì wí, májà sì sọ.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala Qur'anil azim.
Àmín.
Bàbá ní gọ̀síra wa, àdúrà tá a máa ń ṣe fáwọn àgbàlagbà ẹ̀ ẹ̀já tún ṣe lálẹ́ tèní.
Inshallah.
Kọ́lọ́n kó wọlé àlùbáríkà wọn, kọ́lọ́n kó tún ṣàánú wa jù bọ́ tí ń ṣàánú wa lọ.
Àmín.
Gbogbo àwọn ẹni àánú tó ṣe pé tán bá ti rí wa lọ́nà láyìn báyìí, báwọn tí ń wo náà náà ń ṣí ẹ rẹ̀, Ọlọ́run dákun mọ́sá ṣàánú ẹ̀yin náà o.
Àmín.
Àwọn táwọn jọ ń jòkó gbọ́ wá sí Ọlọ́run wọlé àlùbáríkà Qur'anil Karim, Ọlọ́run dákun mọ́sá síjú àánú rẹ̀ wo gbogbo wa. Ọ̀là àmín.
Àmín.
Ìkẹ́
Kó lọ lè bá Nàbí Muhammad, kó bá bẹ̀ dé ilé àfáwá. Àtànú Olúwa, àánú Olúwa pẹ̀lú kẹ́ Olúwa, kó lọ lè bá Nàbí Muhammad, kó bá bẹ̀ dé ilé àfáwá. Ìkẹ́ Olúwa, àtànú Olúwa, àánú Olúwa pẹ̀lú kẹ́ Olúwa, kó lọ lè bá Nàbí Muhammad, kó bá bẹ̀ dé ilé àfáwá. Olúwa àtànú Olúwa, àánú Olúwa pẹ̀lú kẹ́ Olúwa, kó lọ lè bá Nàbí Muhammad, kó bá bẹ̀ dé ilé. Tájúlì Ádàbí wọ́n ń bẹ níbẹ̀, kó gbàbẹ̀ dé ilé àbáwá. Tájúlì Múmi bá ṣe Mùsọ́fà, ó ní wá sí àgbáyé àfá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá ṣe Mùsọ́fà, ó ní wá sí àgbáyé àfáà dáadáa.
Bàbá Sheikh Mubarak oníwàásí àgbáyé, bàbá Khalifa fún gbogbo ọmọ kí wọ́n yáyá.
Bàbá Sheikh Ahmadu oníwàásí àgbáyé, oníwàásí àgbáyé.
Zaki Bàbá Mudiru fún gbogbo ọmọ kéwú àti tí ń jẹlé àfáà wa. Àrítòbú àdánwò òbú ọlọ́mọ fi rántí wọn láéláé.
Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ọ̀yá yìí.
Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run wọlá.
Olùbáṣe Mustapha ó ní wàásì àgbáyé àfáà dáadáa.
Ìmọ̀lẹ̀ Ṣéhù Bukhari ò ní tán o.
Àmín.
Àpàdà sáfúrú ò ní bá wa.
Àmín.
Lílọ bíbọ̀ àfa wa ò ní lé.
Àmín.
Iná ìlò àfa wa ò ní nira.
Àmín.
Àlékún karama o lọ́la ò ní wá sí àgbáyé.
Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́wọ́lá wa.
Ìkẹ́ àtọ́là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Bọ́lá bá ṣe Mustapha, ó ní wàásì àgbáyé àfáà dáadáa.
Inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ọlọ́run wọlé àlùbáríkà àwọn tá a ṣàdúrà fún yìí. Ọgbà àwọn aláàánú jòkó yìí, Ọlọ́run dákun mọ́sàbá rántí wọn pẹ̀lú àánú Ọlọ́run.
آمين.
Àfáà mi àgbà ọ̀gá.
عبادنا مؤمنين.
سلام على إبراهيم.
Ọlọ́run àtúndé bí a ṣe ń dé,
Dákun mọ́sà ṣàánú wa lálẹ́ tòní.
كذلك نجزي المحسنين.
Àwọn ẹni àná, àwọn ẹni ìjẹta, wọ́n sáyé wọ́n lò gbáre, àlùbáríkà àwọn ò wá tán láyé. Ọlọ́run mọ́sà wọlé àwọn, àwa náà tún bẹ̀rẹ̀. Ọlọ́run dákun mọ́sà jẹ́ àlùbáríkà wọ àgbésí ayé tiwa náà.
سلام على إبراهيم.
Ọlọ́run wọlé àlùbáríkà
Alájí àgbà tànà, Alájí àgbà tòní, ọlọ́mọ́sàjà rí wọn pẹ́.
كذلك نجزي المحسنين.
Ọlọ́run wọlé àlùbáríkà babalágége tànà, Ọlọ́run bá wa sọ babalágége tòní. Ọ̀dàgẹ́.
سلام على إبراهيم.
Ọlọ́run bá wa kẹ́ babalágbàjì tànà àzìzì yẹta, wá wọlé àlùbáríkà wa babalágbàjì tòní, ẹ̀mí gúngùn, àlàáfíà ara tó pé. Ọlọ́run wọlé àbá gbogbo àwọn tá a dákọ̀ síwájú mọ́sàbá sànà àwọn tó kù láyé lé.
كذلك نجزي المحسنين.
إنه من عبادنا مؤمنين.
إنه من عبادنا المؤمنين. إنه من عبادنا المؤمنين.
Àtúwọ́fọlá àlùbáríkà àyà Kùránì tá a fẹ́ ké nísìnyí àfi bíọ́ Ọlọ́run ọwọ́ rẹ lẹ̀mí wá wà. Ramadana dé ń súnmọ́ wa, àwa náà ń súnmọ́.
يا الله.
Ọlọ́run má jẹ́ gbà lẹ́yìn wa Ọlọ́run.
آمين.
Ọlọ́run má jẹ́ gbà lórí àárẹ̀.
آمين.
Ọlọ́run má jẹ́ gbà lọ́gbà ẹ̀wọ̀n.
آمين.
Ọlọ́run má jẹ́ gbà lọ́wọ́ lọ́wọ́.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ọlá Qur'anil azim.
آمين.
Ibi akéwúdé ṣèjẹ̀jọ́ ni kí n pè é ní àbíjẹ̀rin?
Ìjẹ̀dógún ìjẹ̀jọ́ náà ni.
Bàbá níjẹ̀jọ́ àti ké ní ìjọ Sunday tó lọ yìí tí ń sì jẹ̀rin.
Na'am. Insha Allah.
Àmọ́ kò bàjẹ́ náà, bàbá tún gbé láti ibẹ̀.
Insha Allah.
Bí Ọlọ́run ti ń sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa kà á débi wípé innaka laminal mursalina.
Innaka lamina al-mursalina.
Ala siratin mustaqim.
Ala siratin mustaqim.
Tanzil al-aziz ar-rahim.
Tanzil al-aziz ar-rahim.
Litunzira qawman ma unzira aba'uhum fahum ghafiluna.
Litunzira qawman ma unzila aba'uhum fahum ghafiluna.
Laqad haqqa al-qawlu ala aktharihim fahum la yu'minuna.
Laqad haqqa al-qawlu ala aktharihim fahum la yu'minuna.
Ibi akéde lálẹ́ yìí ló.
Laqad haqqa al-qawlu ala aktharihim fahum la yu'minuna.
Àwọn sọ níjẹ̀ ìjọ wípé Ọlọ́run kọ̀ǹkọ́ àmọ́ ẹ̀fọ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Innaka laminal mursalina.
Innaka lamina al-mursalina.
Ọlọ́run ní ìrẹ́ ọ̀rẹ́ mi, ìrẹ́ tí mo ránṣẹ́, ọ̀rọ̀ àwọn ọ̀tá, àwọn tí wọ́n kórìíra Ìsìlámù, àwọn tá a fẹ́ gbọ́ tèmi Ọlọ́run ọba wọn, tí wọ́n ń sọ pé ìrẹ́ Muhammad afọ́nufọ́ra ni ọ́, ìwọ Muhammad olórí ni ọ́, ìrẹ́ Muhammad akọrin ni ọ́, tí wọ́n ń pè ọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run ní èmi Ọlọ́run mọ̀ pé òjíṣẹ́ mi ló ń sìn.
Innaka lamina al-mursalina.
Ala sirati mustaqim.
Ala sirati mustaqim.
Bẹ́ẹ̀ kẹ́ gbogbo àwọn tó ń bẹ láyé ẹnìkan ò sí lójú ọ̀nà tó jù rẹ Muhammad lọ.
Ala sirati mustaqim.
Ọ̀rí gbogbo àwọn tí ń bẹ láyé òòrùn náà wà, èmi Ọlọ́run nìkan lọ́ba tí máa daṣọ àṣírí bo ni ẹni ó bá wù mí ni sì máa dàbò.
Ala sirati mustaqim.
Gbogbo àwọn tí ń bẹ láyé elébi ni wọ́n, èmi Ọlọ́run lọ́ba tí máa bọ́ ni yóò tì yẹn sì máa yó pẹ̀lú oúnjẹ.
Ala sirati mustaqim.
Èé wọ́n sì wọ́n nìkan gbogbo ẹni ó bá tẹ̀lé rẹ̀ Muhammad ojú ọ̀nà tẹ̀mí Ọlọ́run ọba fẹ́ làwọn náà wà.
Ala sirati mustaqim.
Àṣẹ gbogbo àwa mùsùlùmí Tó o bá ti ń kírun àfi kó máa dúpẹ́. Báwo ẹ bá dé tó ń bá wọn gbà wẹ̀ tó o parọ́ mọ́ ọ́sà àfi kó máa dúpẹ́.
الله.
Bọ́ ọ bá ń ṣe dáadáa tó wà nínú ìsìlámù àfi kó máa dúpẹ́. Wọ́n náà wà nù àtànàbí tọ́lọ̀ ń dàpọ̀ pé ala sirati mustaqim.
إنك لمن المرسلين على صراط مستقيم.
Tanzil al-aziz ar-rahim kéwù tuntun nù ní.
تنزيل العزيز الرحيم.
Ọlọ́run ní alukur'ani ti ń bẹ lọ́wọ́ yín tẹ̀ ẹ̀ mọ́ yìí rẹ̀ yìí. Ọlọ́run ní kò sọ̀kalẹ̀ láti ibì kankan tó jòdè mi Ọlọ́run ọba lọ.
تنزيل العزيز الرحيم.
Nínú sọ́fúnwàtò tàfàṣì àwọn àfọ onítìrà àwọn ní ìtumọ̀ Tanzil al-Aziz Rahim àfọ àwọn murtado.
إن شاء الله.
Ìtumọ̀ rẹ̀ ní wípé Kùránì yazal Kùránì hudan ọ̀nà àmàní lilmunir fún gbogbo àwọn tá a bá fẹ́ tọ́ sọ́nà láyé.
تنزيل العزيز الرحيم.
Ay tanzilu min rabbil izzati. Kùránì yìí sọ̀kalẹ̀ lọ́dọ̀ ẹni abiyì ni tí ò sí abiyì tó tó mọ́ láyé.
تنزيل العزيز الرحيم.
Ọba tó ṣe wípé al-azizi bi múlìkì, ọba bíyì pẹ̀lú nínú ọlá rẹ̀. Ọba tó ṣe wípé òun lábọ́bá jẹ́ àgbà, àwọn tá ń jẹ́ àfọbàjẹ́ kan ya ọkọ̀ jẹ́ ni.
الله.
Al-azizi fi múlìkì, ọba bíyì nínú ọlá. Àtúwá dákẹ́ arrahimi bi khalqihi, ọba tó ṣe wípé ọba tí ń kẹ́ gbogbo tó dá yẹ́yẹ́.
الله.
Ìtumọ̀ tanzil al-aziz ar-rahim nù.
تنزيل العزيز الرحيم.
Bójú bá rọ̀ nílọrin, bẹ́ẹ̀ ni ó máa rọ̀ ní Kánò, bẹ́ẹ̀ náà ni ó máa rọ̀ ní Ìgbòho, yóò sì máa rọ̀ nílùú mìíràn tá a dákọ̀.
تنزيل العزيز الرحيم.
Ọba yóò wá nítorí wípé ilé ọ̀tá mi rèé, òjò gbọ́dọ̀ rọ̀ síbẹ̀, ilé ọ̀rẹ́ mi lòjò gbọ́dọ̀ máa rọ̀ sí. Ó dà tó bá ń ṣe é bẹ́ẹ̀, ajá pé gbogbo àwọn tákọ tiẹ̀ yẹn kò yẹ ká sí láyé mọ́.
تنزيل العزيز الرحيم.
Bá a ti ń mí sókè tá ń mí wálẹ̀, ìkẹ́ Ọlọ́run ọba ni. Nínú ẹ̀ náà tó bá ti kọ́ lọ́run bá fẹ́ fìyà jẹ àwọn ọ̀tá rẹ̀ ni, ó yẹ kó háǹgì mímì tiwọn pé ńgbà tẹ́ ẹ̀ ti sẹ̀mí kò yẹ kí n kẹ́ yín láyé.
تنزيل العزيز الرحيم.
Kódà ọba yìí a tó máa ṣe débi wípé ẹni tí máa ń kọ tiẹ̀ yóò sì máa gbádùn ayé.
تنزيل العزيز الرحيم.
Àwọn tá ń kírun gbogbogbò máa wò pé àá lágbájá ó ti jẹ́ pé ọ̀tá Ọlọ́run tó hàn sí gbogbo èèyàn ẹ ó tún lè jẹ oúnjẹ mẹ́rin gan lójúmọ́.
تنزيل العزيز الرحيم.
Ọ̀tá Ọlọ́run sì ni. Àwọn táwọn wá ń kírun táwọn tó ń jí ṣàdúrà lóru là ń bẹ lọ́wọ́ pé kètì ìdá kètì ìdá yìí náà.
تنزيل العزيز الرحيم.
Ọlọ́run ní alukurani tí mo fi ránṣẹ́ sí manual ló jẹ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀nà látara rẹ̀, mo fẹ́ kẹ́ ẹ dẹni oríire látara rẹ̀, mo fẹ́ kẹ́ ẹ dẹni tí ó máa dúpẹ́ lọ́jọ́ àlùkìyámà látara rẹ̀.
تنزيل العزيز الرحيم.
Ọlọ́run ní gbogbo ẹni ó bá gbà fún ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba tó tẹ̀ lọ́rọ̀ èmi Ọlọ́run ọba kó fọkàn balẹ̀, gbogbo tó lò láyé nì tí ní lánìí yóò padà gbàgbé ẹ̀ ńgbà tó èmi Ọlọ́run ọba bá dé lálùkìyámà.
تنزيل العزيز الرحيم.
Bẹ́ẹ̀ kẹ́ Kùránì tá ń ké yìí, Kùránì yìí ò ní padà sí mọ́.
إن شاء الله.
Kùránì tá a ní ká máa ké tá a mọ yìí rẹ̀ yìí. Tánà Muhammad ẹ̀ sì yóò bá ànábì dáadáa.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ànábì ní al-baytu allati la yuqra fi al-Qur'ani yakillu khayruhu wa yaksiru sharruhu wa yadiku ala ahlihi.
الله.
Ẹ yóò bá ànábì kí n gbọ́.
صلى الله عليه وسلم.
Ànábì ní gbogbo ilé tí bá ń bẹ láyé táyé wá ké Kùránì níbẹ̀, yakillu khayruhu, oore tí ń bẹ nulẹ̀ náà yóò kéré. Àníjà nu Ọlọ́run wọ bẹ̀.
الله.
Wa yaksiru sharruhu, aburú tí ó mọ̀ wá wọnú lé náà yóò wá pọ̀. Wa yadiku ala ahlihi, àwọn ará ilé náà á jẹ́ kí ìnira ayé ayò pọ̀ lọ́dọ̀ wọn.
ألا إنما القرآن نور وضوءه.
Àbá wa Abu Najat òun ni wọ́n ń sọ fún gbogbo ayé, wọ́n ń sọ fún Ayé látara làákàyè làáfàáfàá náà.
ألا إنما القرآن.
Àfààní ìrẹ́ tó ń gbọ́ mi ò listen to me lọ́dọ̀ àwọn ọmọ kéwú. Arúgbó tẹ̀m̀bì ló fi bẹ̀rẹ̀ ní àlá tẹ́tí kọ́ ọgbọ́ òwú ọmọnìyàn.
إنما القرآن.
Àfààní dájúdájú Alukur'ani tó ń gbó nínú ilé rẹ tẹ́kù mú tó yẹ pé ẹ̀ẹ̀kan lọ́dún ní màá ṣiṣẹ́ àsìkò àkókò tó ń ṣiṣẹ́ níbọ̀ yìí.
إنما القرآن.
Àwọn jàlábí òun wọn ní sìn àmà ta lówó tó wọ́n ní sìn nígbà tí wọ́n pọ̀ wọ́n rà á.
إنما القرآن.
Kùránì tí èyí kà tẹ́lẹ̀ yóò wá múra gángan mi lọ tọ̀ ó fẹ́ lè mú Kùránì dání.
ألا إنما القرآن نور وضوء.
Nínú àwẹ̀ tí ń bọ̀ yìí náà ni tẹ̀sùbọ́ wọn wà pọ̀ à ní mẹ́ni Ọlọ́run yàtọ̀ sẹ́ni oṣù.
نور وضوء.
Àbá ní Kùránì tí ń sọ fún ọ yìí ìmọ́lẹ̀ ni.
وضوءه.
Ìmọ́lẹ̀ Kùránì yìí dóhùn ìmọ́lẹ̀ tó ṣe wípé ìmọ̀ tàgbò bígbà tí nǹkan bá tàn nínú òkùnkùn.
يعم السماء والأرض والآفاق.
Bí nǹkan bá tàn nínú òkùnkùn, ẹ sọ fún mi ta ni ò ní rí àfọ́fọ́jú nìkan.
يعم السماء
Alukur'ani hujjatun laka wa alayka.
والأرض والآفاق.
Àwọn masalisi tìdá yìí ti máa ń bẹ́ẹ̀ bí àti mọ bí àdìsí tí mo ti yọ bá.
يعم السماء والأرض والآفاق.
Wọ́n ní ẹjọ́ máa yóò kéwú, ẹjọ́ máa yóò lọlé kéwú, ọjọ́ máa ó lọlé ìwé bẹ́ẹ̀ ní í ṣe lẹ́sìn ni. Ọ̀tún bó bá tó àdàkókò kéwú, ń tà ń fojú kéwú rí, àtọ́bẹ̀ ká ṣe bẹ́ẹ̀ fún wèé.
ألا إنما القرآن نور وضوء.
Gbogbo ẹni ó bá ké Kùránì láyé, àánú Ọlọ́run ò sọ pé òun bímọ, bẹ́ẹ̀ kò sọ pé òun níyàwó, bẹ́ẹ̀ kò sọ pé òun ní aráalé tó ju àwọn oníkùránì lọ.
إنما القرآن نور وضوء.
Àwọn àbá wọn ní lọ́jọ́ àlìkìyámà Ọlọ́run ó kó àwọn àkànjọ yóò sà wọ́n jọ, yóò ní gbogbo ẹ̀yin yòókù ẹ wà nú òrùn, àmọ́ àwọn kan bẹ tó yẹ pé lábẹ́ bògì Ọlọ́run náà wà.
إنما القرآن نور وضوء.
Àwọn nǹkan níjẹ̀ ìjọ pé àwọn nǹkan mẹ́rin kan bẹ ní máa wà láyé àjòjì, òun ni Alukurani tó wà lọ́kàn ẹni tí èké.
إنما القرآن نور وضوء.
Mo wá ń sọ ọ́ níjẹ̀ ìjọ, mo ní n ti ń bá wa nínira lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwa tálíkà àwa la tí ì ṣetán lọ́lọ́run wò wá.
يوم السماء
Mo ní àwa tálíkà yìí tí ì ṣetán lọ́lọ́run fi wò wá.
والأرض والآفاق.
Ànábì Àyùbá alayhi salatu wa salam bá àárẹ̀ bó ṣe mú un tó ẹ mọ iye ọdún tó fi sàárẹ̀ ni.
عليه الصلاة والسلام. يوم السماء والأرض والآفاق.
Ẹjọ́ tí Àyùbá tó sọ fọlọ́run pé Ọlọ́run ò já rẹ̀ yóò tó báyìí lọ́nà náà sọ pé ó tó bá wọn. Nàìjíríà ẹ̀rẹ́ ti kòró ìgbà tó wọ ayé wa. Gbogbo mọ́sálásí ẹ̀ ń pariwo ìfàyàbalẹ̀, ẹ̀ ń bẹ Ọlọ́run ọba yín, Ọlọ́run gbé lọ àbí ò gbé lọ. Kásílẹ̀sì náà tó dé, ẹ̀ tún pariwo, ẹ̀ ń bẹ Ọlọ́run, Ọlọ́run ní mo tún dé. Ẹ̀bólà náà dé, òun náà sì tiẹ̀, ẹ̀ gbàgbé Ọlọ́run. Gbogbo ayẹyẹ ẹja kọ́kàn kúrò lára àwọn ìjọba, àwọn kọ́nà fìyà jẹ wá.
ألا إنما القرآن نور وضوء.
Gbogbo ayẹyẹ ẹja dájú kọ Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba lágbára ń bẹ lọ́wọ́ rẹ̀.
يوم السماء والأرض والآفاق.
Gbogbo ẹ̀yin àbá wa ẹ dákun, ẹ̀yin ni ẹ ṣáwájú ká tẹ̀lé yín.
يوم السماء
Alukurani yìí òun náà láti bí Ọlọ́run lọ́lọ́run fi sọ pé mo dé ní tẹ̀ ń béèrè yìí sì ṣe fún yín.
والأرض والآفاق.
Ẹlòmíì ń bẹ, àṣẹ ń bẹ lẹ́nu rẹ̀, àmọ́ ti fi nǹkan kí nǹkan ti fi gbàṣẹ kúrò lẹ́nu rẹ̀ kò wá.
يوم السماء والأرض والآفاق.
Ọlọ́run ni mo fún yín ní àṣẹ, àṣẹ mi náà ni Alukurani ti ń bẹ lọ́dọ̀ yín.
يوم السماء والأرض والآفاق.
Òun lọ́lọ́run fi sọ wípé Alukurani yìí bẹ́ẹ̀ bá sọ̀ ọ́ kalẹ̀ sórí òkè, Ẹ bá sọ sórí òkè, òkè ó sì parẹ́.
لو أنزلنا هذا القرآن على جبل
Gbogbo mọ́sálásí tí ń bẹ nílọrin, gbogbo ilẹ̀ Yorùbá yáyá, wọ́n mọ̀ pé ìlú Ìlọrin ìlú àṣẹ.
لرأيته خاشعا متصدعا من خشية الله.
Àwọn ọba tàná, àwọn tí jẹ́ ta, àwọn tí jẹ́ rìn nínú Ìlọrin, bàbá ń ṣàdúà, bàbá kírun ta, wọn á ṣàdúà ìfàyàbalẹ̀ nínú ìlú. Bàbá kírun ta, wọn á ṣàdúà àánú Ọlọ́run kó wọ ayé wa. Bàbá kírun ta, wọn á bí Ọlọ́run fáwọn ọmọ wa. Gbogbo táyì bí Ọlọ́run ló pa àṣẹ lọ́rin.
لو أنزلنا هذا القرآن على جبل
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àtìsí bàbá wọn sálámà tán, gbogbo táwọn tàná wọn ń ṣe, àwọn ń parẹ́, àwọn ń parẹ́, Ọlọ́run sì fi sáyẹn sì fi ti àgbákò lù wá díẹ̀.
لرأيته خاشعا متصدعا.
Kọ́kọ́ rántí, bọ́ ọba ti rántí Ọlọ́run, Ọlọ́run sì gbà ọ́.
لرأيته خاشعا متصدعا من خشية الله.
Mẹ́nà. Ànábì Ibrahima
عليه الصلاة والسلام.
bí kànàkànà bá ṣe sọ sínú kànàkànà tá fì í kó lè bọ́ sínú iná, tó bá gbé ẹlòmíì síwájú Ọlọ́run ni, àbí tọkàn rẹ̀ bu ẹlòmíì síwájú Ọlọ́run, iná òjò wọn ní rí eru rẹ̀.
ألا إنما القرآن.
Ẹ ráwa ti sìn bàbá sọ fún wa pé ẹ lọ ṣàdúrà, àwa ṣe àdúrà kẹ ṣé tí wọ́n ṣe mí ọ̀rọ̀ àdúrà là ń sọ yìí.
ألا إنما القرآن.
Alukurani náà sọ fún wa, Kurani ò ní padà sí mà.
إنما القرآن نور وضوء.
Gbogbo bí wọ́n sì ti ń ké Kurani, ìwọ náà máa wò ó níṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú náà ti sọ di ilé bọ́ọ̀lù tán.
يوم السماء
Ibi táwọn bàbá tàná tán ti ń sàṣàlátù tán ń ṣàdúrà, ọmọ wọn ti sọ di ṣọ́ọ̀bù níṣẹ́ tán ti tajà.
والأرض والآفاق.
Ẹ wọ́n já bira wa ṣé ń dínkù ní àbí lékún.
يوم السماء والأرض والآفاق.
Kùránì yóò sì padà sọ́dọ̀ Ọlọ́run. Yahudu ila Rahmani akọ kama bada wala takidu al-Qur'ana tanzila rabbina.
ولا تكد القرآن تنزيل ربنا.
Bi Jibrilu nabiyya Muhammadan.
به جاء جبريل نبي محمدا.
Ọlọ́ba kẹ́ bàbá olúwa sí àgbáyé.
به جاء جبريل نبي محمدا.
Kéwú tí bàbá kọ́ wọn nù. ومنه بدا قولا ولا شك أنه
ومنه بدا قولا
Sèbáwọn ọmọ àgbáyé ń bẹ ń bí. ولا شك أنه
ولا شك أنه
يعود إلى الرحمن حقا كما بدا.
يعود إلى الرحمن حقا كما ودا.
Bàbá ní bí Kùránì ṣe wọ ayé, Kùránì wọ ayé wá gẹ́gẹ́ bí ìgbà tó yín máa ń kùn ní bí bá ń kó lọ tí ó máa hùn. Bẹ́ẹ̀ ni Kùránì ṣe wọ ayé wá bí ó bá sì padà sọ́dọ̀ Ọlọ́run bí ó sì kùn lọ́nà.
يعود إلى الرحمن حقا كما بدا.
Gbogbo àwọn tó mọ Kùránì ké ẹ bá ẹ wọlé wọn, ẹ ní bá Kùránì lọ́pọlọ wọn mọ́, àbí kẹ́ ẹ má bá wọn láyé mọ́.
يعود إلى الرحمن حقا كما بدا.
Gbogbo àkọọ́lẹ̀ tá a wá ń gbé kiri a máa sí pépà lásán la máa bá ànírà kọ́ọ̀lẹ̀ kankan mọ́.
يعود إلى الرحمن حقا كما بدا.
Ẹ jẹ́ fún ẹ ní flashlight lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nísìn, ẹ gbé Kùránì fún àfáà mi kò lè ké, àmọ́ ẹ gbé ògùn fẹ́ ni ó máa kà á, yóò máa kà á lórí.
يعود إلى الرحمن حقا كما بدا.
Bí bá sì ń lọ láàárín ìlú ẹ̀fẹ̀ lé ní ẹ jẹ́ kí n dọ̀bálẹ̀ kẹ́ ẹ máa gun orí mi kọjá, àmọ́ ẹni ó kéwú, ẹni ó ké àdìsí kò lè rí nǹkan kan bẹ́ẹ̀, àmọ́ ẹni ó ka ògùn yóò máa pọ̀ fọ̀ fún yẹn sì rò pé babaláwo ni.
يعود إلى الرحمن حقا كما بدا.
Yahudu ila Rahmani haqqan kama bada.
يعود إلى ما بدا.
Ibi àti káàkiri látẹ̀kan Tanzil al-Aziz ar-Rahim ibi dáa kí náà lọ àbí.
إن شاء الله. تنزيل العزيز الرحيم.
Tanzil al-Aziz ar-Rahim.
تنزيل العزيز الرحيم.
Litunzira qawman ma unzira aba'uhum fahum ghafiluna.
لتنذر قوما
Ọlọ́run ní Al-Qur'ani tí mo fi rán ìrẹ Muhammad.
ما أنذر آباؤهم. ما أنذر آباؤهم فهم غافلون.
Fahum. Ọlọ́run ní arán ìrẹ Muhammad kọ́ lọ kìlọ̀ fáwọn kèfèrí ni ká má bàa wọ̀nà. Ọ̀rọ̀ àwọn tá ń ṣèṣì náà lọ bá wọn sọ̀rọ̀, àwọn tá ń para wọn lọ bá wọn sọ̀rọ̀, àwọn tá ń bàyé jẹ́ lọ bá wọn sọ̀rọ̀. Sọ fún wọn pé tá a bá jáwọ́ wọn ò wọ̀nà.
لتنذر قوما
Ọlọ́run ní mo rán litunzira qauman lọ kìlọ̀ fáwọn àjọ kan.
ما أنذر آباؤهم فهم غافلون.
Àwọn ọmọ kí wọ́n jáwọ́ pé sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Tàbá dọ́dọ̀ àwọn ní tafsir, àwọn ní litunzira ya Muhammad bihadha al-Qur'an lil-Arab. Àrán sáwọn alárúbáwá àbí lọ kìlọ̀ fáwọn alárúbáwá lil-Arab láti lọ kìlọ̀ fáwọn alárúbáwá alladhi ma ja'ahum rasulun wala kitab.
يا الله. نعم.
Àwọn tó ṣe wípé Kùránì kan ò dé wá bá wọn, ọ̀rọ̀ kan ò dé wá bá wọn látọ̀dọ̀ àwọn Ọlọ́run àbójíṣẹ́ kan.
لتنذر قوما
Gbogbo àwọn wà ní iyọ̀, gbogbo àwọn ànábì Ọlọ́run tó ṣáwájú, ọ̀pọ̀lọpọ̀ wọn nínú àwọn Bani Israẹla láti jáde.
ما أنذر آباؤهم فهم غافلون.
Àwọn baba ńlá baba wọn àránṣẹ́ sí wọn, àwọn baba wọn àrán kankan sí wọn ká lè fi mọ àwọ Ọlọ́run ìwọ la rán sí wọn rẹ Muhammad.
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
Ànábì wọn fàyè lẹ̀ ni wọ́n lọ, ó wá ní mo fà àwọn àbá, mo fi wọ́n lẹ̀, mo fi àwọn àbá, mo fi wọ́n lẹ̀ pẹ̀lú àwọn àjọ mi ká máa tọ́ wọn sọ́nà.
لتنذر قوما
Ànábì ní al-ulama umana ar-rusul. Ànábì ní àwọn àbá, àwọn àbá, àwọn lè mi Muhammad fọkàn balẹ̀ lórí àwọn àjọ mi.
صلى الله عليه وسلم.
Èmi Muhammad ń lọ ìpò láyé, àmọ́ àwọn àbá ń bẹ.
لتنذر قوما
Àmọ́ àwọn àbá tó fi sílẹ̀ láyé ẹja bira wa, ṣé sí Ọlọ́run là ń jẹ́ ni àbí torí ara wa?
ما أنذر آباؤهم فهم غافلون.
Àwa lọ ayé débi pé a kí àwọn èèyàn ń lọ lórí tọ́lọ́wọ́n ọba mọ́. Àwa ara wa làwa fèsì ara wa. Lágbájá ò mọ̀kéwu, òun làwa ń bá kí. Lágbájá ò jẹ́ àfa, òun là ń bá kí. Lágbájá kò mọ ọ̀rọ̀ sọ, òun là ń bá kí. Ṣé ń tọ́lọ̀ ní àwa sí láyé?
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
Nítorí káwọn máa ń mo rán ọkọ lọ jíṣẹ́ fáwọn àjọ kan. Àwọn àjọ wo wá ní márùn zira ábá òun, àwọn tó ṣe wípé ààrá èèyàn kankan sáwọn baba ńlá baba wọn.
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
Hum gabilun ayé fáwọn bisábàbí dhalika gabiluna anil huda wal iman.
نعم.
Òòṣà náà wá ń sìn. Òòṣà gbogbo gbogbo ni mo sọ. Gbogbo àwọn tálà wọn ń sin òòṣà nísìnyí. Kò sí ẹni náà tó lè sin òòṣà àwọn Lárúbáwá.
Oh, oh.
Kò sólòṣà àwọn Lárúbáwá mọ́láyé. Àwọn máa ń sin nǹkan tẹ̀mítẹ̀mí ni.
Allah.
Wọ́n ṣe tàǹtàkù síbẹ̀ pé àníṣe àjọ tán síbí ni. Bó bá di ìyá àníṣe àwa lè padà. Àbí? Àwa lè sọ di pé hàn.
Bàbá ń dà pọ̀ mọ́ra wọn náà kò bàjẹ́. Àmọ́ wọn wọ́n kú síbẹ̀ yẹn.
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
Àní ọlọ́mọ sábà kẹ́ bàbá oníwàsí àgbáyé.
آمين.
Bàbá wa Alájí àgbà ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Ṣé Adam Abdallah Ali lórí ọlọ́run bá sàlékùn kẹ́ wọn.
آمين.
Bàbá wa àgbàlagbà jẹ́ ọlọ́run bá wa kẹ́ wọn sí i.
آمين.
À ń ké ní kéwú lẹ́nu bàbá oníwàsí àgbáyé.
رحمه الله.
Pé Hussein ọmọ ọmọ àná Muhammad.
صلى الله عليه وسلم.
Hussein ọmọ ọmọ àná Muhammad. Wọ́n pa àwọn náà sí Kárìbàlá níbà. Wọ́n bẹ́ orí wọn ni. Irúkú wo ló ti pa? Irúkú wo ni wọ́n rí? Tó ń sọ pé sáwo sí sọ́lọ́ ń sì rí mi báyìí. Sọ́lọ́ ló sì rán mi báyìí. Hussein yìí ṣé ó yẹ ká sọ wípé irúkú mà ní ó parú wọn.
Ọmọ ànábì.
Àwọn ọmọ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wọ́n bẹ́ẹ̀ náà sọ̀hábà náà tó yẹ pé ìmí orí kalẹ̀ báyìí ni wọ́n gé ní orí. A sì lè wọ àlìjánnà tá a bá wọ̀. Gbogbo ẹnu mo fi sọ, a lè rà àlìjánnà wọn. Ṣé báwa ti ń ṣe yìí, ṣé làwọn ṣe? Àwọn tábẹ̀mí wọn di fún ìsìlámù, ká mọ̀ sọ pé bá àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní ìsìlámù táwọn ṣe rárá àdábà àti ṣe yìí. Hussein wọn kọ́ wọn kéwú ẹ̀ yìí pé ya ummatal mukhtari kirru ayuna.
Ya ummatal mukhtari Kirru ayuna.
Bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀. Kirru ayuna.
Kirru ayuna.
Gada tusikona min kanfail hasanaini.
Ya ummatal mukhtari
Kirru ayuna.
Kirru ayuna.
Gada tusikona min kanfail hasanaini.
Gada tusikona min kanfail hasanaini.
Khiratullahi minal khalqi abi.
Khiratullahi minal khalqi abi.
Ba'da jaddi wa ana ibnul khirataini.
Ba'da jaddi wa ana ibnul ghabi.
Ba'da jaddi wa ana ibnul khirataini. Yìí ká tó ń wò náà. Khiratullahi minal khalqi abi.
Khiratullahi minal khalqi abi.
Ba'da jaddi wa ana ibnul khirataini.
Ba'da jaddi wa ana ibnul khirataini.
Ó lè mi èmi ọmọ ọmọ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Khiratullahi ọmọ ẹ̀sà ẹ̀sà ọmọ ẹ̀sà látọ̀dọ̀ Ọlọ́run ni mí.
Khiratullahi minal khalqi abi.
Níbo mo wá ti jogún ẹ̀sà náà lára bàbá lábàbá mi ni lára bàbá ìyá mi ni Ànábì Muhammad.
Khiratullahi minal khalqi abi.
Ba'da jaddi wa ana ibnul khirataini.
Ba'da jaddi wa ana ibnul khirataini.
Abada Allah gulaman nasiyan.
Abada Allah gulaman nasiyan.
Ó ní Àlí bàbá mi Sayyidina Ali ń sin ọlọ́wọ́ ọba rẹ̀ láti kékeré ni kò sí òòṣà rárá.
Abada Allah gulaman nasiyan.
Ó ní bàbá mi Sayyidina Ali ó fi yàrá ó ní Abubakiri ó sí òòṣà rí, Usmanu ó sí òòṣà rí, Abdulrahman ibn Khawdi ó sí òòṣà rí, àmọ́ bàbá mi Sayyidina Ali kò sí òòṣà rí.
Abada Allah gulaman nasiyan. Wa Qurayshun ya'buduna al-wathanaini.
Wa Kùrẹ́ṣùn ẹ̀ wá rà àwọn Kùrẹ́ṣì, àwọn ilé àná Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ibi àti bí àná Muhammadu. Ya'buduna al-wathanayni. Òòṣà làwọn máa ń sìn. Òun ni mo fi sọ wípé gbogbo àwọn olóòṣà ìní kò sólòṣà àwọn Lárúbáwá nù.
وقريش يعبدون الوثنين.
Wa Qurayshun ya'buduna al-wasanayni.
وقريش يعبدون الوثنين.
Ibi tí mo wá láti dúró lálẹ́ yìí, ó kù sẹ́jú bíi mélòó kàtá ìparí.
إن شاء الله.
Ọlọ́wọ́ ní làkọ́dí akọ̀lì kọ́ọ̀lù alá àkìsárì hẹ́n fáwọn la yu'minun.
لقد حق القول.
Àlìkọ́ọ̀lù láàrin yìí àwọn ọmọdé wà ní pè é lọ́rọ̀.
على أكثرهم فهم لا يؤمنون.
Ọlọ́run ní pàápàá èmi Ọlọ́run ọba ó ti parí ní ayé lórí wọn.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Ọ̀rọ̀ àwọn tí mo ní ọ jíṣẹ́ fún ìrẹ́ Muhammad káfọ́ sàálẹ̀. Àwọn tí mo ní ọ jíṣẹ́ fún ká má bà yín jẹ́ mọ́. Àwọn tí mo ní ọ jíṣẹ́ fún ká má bà ara wọn mọ́. Àwọn tí mo ní ọ jíṣẹ́ fún ká má yàn ara wọn jẹ mọ́. Ọlọ́run ní ìyẹ̀mí Ọlọ́run ọba ti di dandan lórí wọn.
لقد حق القول.
Àlìkọ́ọ̀nù ń bẹ̀ yẹn àwọn àbọ̀ àwa ni wọ́n hàn. Àrísí wa ń bí báyìí nìṣẹ́ àwọn ọmọ kéèké ni. Àbí? Àwọn ọmọ kéèké là ń bẹ̀ ń bí. Ẹ wá ka ìjókòó àwọn àgbàlagbà, àwọn àgbà oníwàásí tí èyí dàpọ̀ ẹnì kankan. Táyé ń gbọ́ wọn, ẹ sọ iye àwọn olówó tán bá wọn gbọ́ wàásí.
لقد حق القول.
Ẹ wo ìjókòó wàásí láyé, ẹ wo àwọn olóṣèlú mélòó náà ń jòkó ní ìjókòó wàásí.
على أكثرهم فهم لا يؤمنون.
Olówó tẹ bá bá mọ́sálásí lásùbà, àjẹ́ wípé mọ́sálásí títí ń kírun ní mọ́sálásí rẹ̀.
لقد حق القول.
Àmẹ́ ẹ̀rá wa tálíkà, tálíkà mi lè máa wá láti ìta mẹ́rin yóò sì máa wá kírun lásùbà ní alóore wa bí.
على أكثرهم فهم لا يؤمنون.
Ẹ dákun, ẹ jẹ́ ni wọ́n ó ṣe déédéé sọ́dọ̀ Ọlọ́run ọba wa.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Epo wa kò kọ́ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò bá wa lu epo. Oúnjẹ wa kò kọ́ Ọlọ́run ọba, kò bá wa jẹ nínú ẹ̀. Iná ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, kò kọ́ Ọlọ́run ọba rárá. Mo tẹ̀lé àfọ mi lọ Kútọ́nù.
إن شاء الله.
Nẹ́tò sí ń bí. Àwọn ará Kútọ́nù wa sọ wípé mo ní àéṣe àmúna àṣẹ́jú náà ti yín ni láti gbà tá a ti dé. Bẹ́ẹ̀ náà ní Tógò náà. Àpáná wọn, àpáná yín rárá ni. Àtúndé ọ̀dọ̀ àwọn àtúndé Ghana náà torí pé Gádà náà ló la Gádà àti Tógò. Gádà ló là á láàrin. Ẹ dákun ẹ kọjú síbí.
لقد حق القول.
Báyé ti rí náà nù.
على أكثرهم فهم لا يؤمنون.
Àwọn yìí náà ń gbádùn ní Shehu Ismail.
إن شاء الله.
Wọ́n bí wọ́n léèrè pé a èéṣe fún ọ̀yìn múná tí yín lọ ni. Wọ́n ní à Nàìjíríà náà ló ní náà tá ń lò. Nàìjíríà náà ló taná fáwa. Ṣé bàbá wa àgbàlagbà ni Amiru Jais ọlọ́pàá àsàlẹ́kù kẹ́ wọn. Ẹ̀rọ kẹjá sámi dáadáa.
Àmín.
Wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n ní bí a bá ti mú nǹkan ẹyọ kan. Bàbá ẹ̀ka kùn bẹ́ẹ̀ ni.
Allah.
Àmọ́ Nàìjíríà àwo nǹkan tá a ní àti ìrìlò tá a sì tún fi ń tọrọ. Àwa tá a wá ní àmù, àwa ń tọrọ omi kì í. Àwọn táwa yá àmù, àwọn ń fi wá sakọ pẹ̀lú omi.
Oh, oh.
Ráìsì wá di etí táǹtà ní ìsọ̀sẹ̀ pé tí Ramadan máa ń bọ̀ tẹ́lẹ̀ nǹkan máa wọ́n. Èló lẹ mọ̀ tẹ́ ra oúnjẹ lọ́jà mọ́nísì tí Ramadan ṣe dé.
Kò sẹ́ni tó pín rẹ̀ sí mọ́.
Ọ̀ ń retí wípé bí n bá ríra fúnra mi, ń mọ̀ gbá bọ́ọ̀lù bí tá ti ń bu ẹ̀kọ́ fáwọn èèyàn. Sọ ọ tí ìmọ̀ bẹ́ẹ̀ ni tí ń rò kọ́ fún yín gan ó rí rò lọ́dún yìí.
Ògì ti mú gbogbo ẹ̀.
Àní ẹja padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹja rojọ́ gbogbo wọn.
Ọ̀pọ̀ nínú wọn, ìdí tó lọ́wọ́ fi lo ọ̀pọ̀ nínú wọn ni wípé àárín nínú wọn tí ó padà.
على أكثرهم، على أكثرهم فهم لا يؤمنون.
Àmọ́ gbogbo wọn tá à ń sọ yìí, ìrẹ́ Muhammad kọ́ dààmú ara rẹ jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní gbọ́n tó ń wí.
Allah.
Wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Kàkà tí wọn ò fi gbà wọn ní wàhálà àwọn àbá ń pọ̀. Àwọn àbá tó dénú pẹ̀lú àtúnjẹ.
Owó náà fẹ́ gbà.
Owó náà fẹ́ gbà. Ìtí wọn máa ń sọ lórí àwọn àfáànù.
Wọ́n ti rí náà.
Wọ́n á gbowó nu. Wọ́n bá ti ní àṣàlátù alánàbí ìkẹrí ẹ̀, wọ́n tún fẹ́ tọrọ owó nu.
Ah ah.
Tí ẹ̀gbọ́n tó fẹ́ wí náà.
Allah.
Tí ọ̀rọ̀ tá a jọ ń sọ láàrin ara wa yìí kìí sọ̀rọ̀ tèmi, kìí sọ̀rọ̀ bàbá mi.
Ya Allah.
Ọ̀rọ̀ tó ṣe ń pé bàbá tó bí bàbá tó bí bàbá mi pàdé kẹ́ ẹ̀ wá gan. Àbí kẹ́ ẹ̀ pé ní 100. Ó jù ú lọ.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Àmọ́ àwọn tálíkà, ẹja ara tí Ọlọ́run ọba wa. Àwọn tálíkà, ẹja ara tí ọjọ́ tí ó kó àwa nìkan nínú sàárè. Àwọn tálíkà, ẹja ara tí ọjọ́ tí Ọlọ́run ó máa bi wá léèrè. Ìjọ gbádùn ayé, èéṣe tó tún gbádùn àlùkìyámà.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Ọ̀ gbádùn ayé, ọ̀tún wá sáré bọ́ ti gbádùn àlùkìyámà.
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
Làdáni ń fojoojúmọ́ pèrún, bí wọ́n bá ti ń pèrún, ọ̀nbẹ ń di tẹ́tẹ́. Àwọn tó lọ ń kírun, wọ́n sì tún fi ọ́lẹ̀ sí di tẹ́tẹ́, wọ́n tó bọ̀ ọ́nbẹ náà.
Ah ah.
Wọ́n lọ kírun, ìwọ ń bẹ́ ń dúkọ̀ ń ta ayò. Ayé ò sì dáa fún ọ dípò láti fún ayé ló dáa fún mi. Ọ̀ tó wá sáré bọ́ àlìkìyàmọ̀ rẹ̀ ó ṣe rọrùn. À bọ́ ọ bẹ́ẹ̀ bàjẹ́ lọ́nà méjì, ó kù bí ọ ti dà.
على أكثرهم فهم لا يؤمنون.
Ànábì ni ó ṣe mí léèmà fún ẹni tó ṣe wípé kò gbádùn ayé, mo tún wá bá a nínú náà.
Ah ah. Yọ̀nà méjì náà.
Ó kéré nínú afọ́jú, afọ́jú ni mo pè ó, ó kéré nínú afọ́jú tó ṣe wípé yóò jẹ́ mùsùlùmí tẹ̀sí ni máa rí àpẹẹrẹ kírun lára rẹ̀. Ẹni tí ò pé, kí n pè lẹ́ni tí ò pé tó sì ní làákàyè, ó kéré nínú wọn tí ò ní mọ Ọlọ́run.
Allah.
Torí yóò rò ó pé ìgbádùn ayé gan náà, kémi náà sáré bí ṣe gbádùn àlìkìyàmà, kí wọ́n ní mọ Ọlọ́run sí. Làmúnà jáde ní sọ fún wa pé alábàtàkù yawman yakulu ìlà àná khuzuhun wasalluhun sawa jahimi. Ó ní ìrẹ́ ọmọnìyàn, fattaqu yawman, rántí ọjọ́ tí Ọlọ́run ọba rẹ̀, fattaqu yawman yakulu ìlà àná khuzuhun wasalluhun sawa jahimi. Rántí ọjọ́ táwọn Ọlọ́run máa pàṣẹ pé ẹ mú ẹrú náà, wasalluhun, ẹ wá lẹ́ ẹnu ọ̀dùn sawa jahim, kó máa wọnú náà jahim lọ.
Allah.
Àwọn òpònú kan wà sọ pé ọ̀sẹ̀ lọ́n dáadáa ni. Bàbá wọn ní ọ̀sẹ̀ lọ́n dáadáa, bọ́ ọba ṣe Ọlọ́run dáadáa, Ọlọ́run ó fi bínú jù ọ́, ọ wà kọjá aná. Ẹ wo dẹ̀dẹ̀ rẹ̀, ó sọ ọ́ di ìjìyàlé bàbá rẹ̀.
Allah.
Mo wá ní ìwọ tó sọ bẹ́ẹ̀, jẹ́ ń fún ọ lápèjúwe. Bá a bá so ọkà kọ́ àbí nǹkan oró tá a bá so kọ́, ẹ wá bẹ́ẹ̀ nídìí, ǹjẹ́ ìkan ó ṣẹ́kù nínú tẹ́ ẹ bẹ́ẹ̀ o? Bẹ́ẹ̀ làwọn ọmọ náà ó ṣe rí. Wọ́n rọ díẹ̀ ẹnu ọ̀nà iná báyìí ní Ọlọ́run má jà sínú wọn.
Àmín.
Ẹ̀ẹ̀kan náà ni màláìkà ti sọ ẹnu ọ̀nà náà yóò sì sílẹ̀kùn lẹ́ẹ̀kan náà. Bá ti rọ́ díra wọn náà náà rọra wọn wọnú náà bẹ́ẹ̀. Ọjọ́ náà ni Ọlọ́run máa béèrè lọ́wọ́ ọ̀nà pé alimtala àti rẹ̀ ná.
Yo.
Ǹjẹ́ ìrẹ́ náà ǹjẹ́ ọyọ́? Iná ọmọ wa fèsì wípé hal min mazid.
Jẹ́ mo rí sí.
Jẹ́ mo rí ṣe.
Ǹjẹ́ àwọn wèrè tún ṣẹ́kù tí àyè ń bẹ, àyè wà ń bí? Ọ̀bẹ̀rù ọjọ́ náà. Mo wá sọ fún àwọn mánu kíláàsì, mo ní oríṣi àwọ̀ mélòó ni náà ní. Ẹni kálukú wa ń sọ, mo ní lọ́pọlọ tèmi, èmi lè ka mẹ́ta àbí mẹ́rin. Àwọn ní náà, mo ní bàbá tan náà jàǹgó, kọ́lọ̀ wo ni yóò mú wa? Wọ́n ní yóò mú yẹ́lò wá.
Orange
Mo ní àkọ́kọ́ nù. Bàbá wa tan gáàsì ńkọ́, kọ́lọ̀ wo ni yóò mú wa?
Blue ni.
Òun ó mú blue wá bí. Bẹ́ẹ̀ bá wo bí ẹ̀yìn iná, ògùn náà, kọ́lọ̀ wo lòun ó mú wa?
Orange ni.
Bí iná bá wá ń jò tá à ń sun táyà, ìwo ni kọ́lọ̀ táyà ó mú wá tiẹ̀ lókè, yóò mú bíláàkì wá.
Black ni.
Ọlọ́run ní lọ́jọ́ kìámà, ń pàṣẹ kúnná ni pé bọ́ọ̀ ṣe lè bínú, ó yá máa bínú kí n máa wọ̀ ọ́ báyìí.
Oh oh.
Ó yá kọ́kọ́ máa dára ná, á ní iná ò máa wá gbé àwọ̀ oríṣiríṣi wọ̀, yóò máa gbé àwọ̀ oríṣiríṣi wọ̀.
Oh oh.
Ibẹ̀ lèmi àti ẹ láàní rí tàlìjánà rò mọ́. Kò sẹ́ni náà tí ó rò kàbọ̀ wọ àlìjánà mọ́.
Subhanallah. Oh oh.
Iná là á mọ̀ wò pé Ọlọ́run ní kò sí tó wọn ò lè dá lára. Ó lè ní kẹ́ni tí ó wọ àlìjánà máa wọnú náà lọ. Tó bá ní kémi àti ẹ máa wọnú náà lọ, kí láà sí?
A padà sẹ́yìn.
Ẹ̀rù tí ó bà wá nù, eníkálukú ó wà lórí wípé ha lọ́jọ́ náà ìwọ àtọ̀rẹ́ rẹ tó yẹ pé bàbá jẹun lé ti yín tán, ẹ tún lọ lé tiwọn, ẹ lọ jẹun. Àwọn bàbá jọ̀hún, àwọn tiẹ̀ tún máa ń dá àrà kan táwa ti sí ò lè dá. Wọn á sinra wọn délé lápèjúwe ẹni tí ń gbé ta mẹ́rin àtẹni tí ń gbé alóore. Wọn wàá sinra wọn, wọn wàá máa sọ̀rọ̀ bọ̀, wọn bá tó délé wọn. Ah, ìmọ̀ pé mo ti délé yìí.
Ó ti ń ṣe ọ́ padà.
Ah, ó dà jẹ́ pọ́ lẹ́sẹ̀ dà débẹ̀ wọn. Àwọn bá tún para wọn lẹ́sẹ̀ dà, wọ́n tún ti délé wọn. Padà mo mà tó ti fẹ́ délé tiyín náà.
Ọ̀ níṣẹ́ ni.
Wọ́n máa wá lọ, wọ́n máa bọ̀. Ọlọ́run ní lọ́jọ́ náà, al-akhillau yawma idhin ba'dukum li ba'din aduwwun.
Mm-mm.
Ọlọ́run ní ẹ̀rí ẹ̀yin ọ̀rẹ́ tẹ̀jọ́ ṣe ní láyé ni, tẹ̀jọ́ ń bára yín ṣe, tẹ̀jọ́ ń waṣọ kan náà, tá rò pé táyé kẹ́yìn ní yín.
Ọ̀tá lẹ́mọ̀ bára yín sí.
Ọlọ́run ní lọ́jọ́ náà kò ní sí ọ̀rẹ́.
Ẹ máa hate ara yín down down.
Ọ̀tá lẹ́mọ̀ ra yín.
Ọjọ́ tí bàbá ó rí ọmọ rẹ̀ tí ó sì sá. Yawma la yanfa'u malu wala banuna illa man ata Allaha biqalbin salim. Ọjọ́ tí owó ò ní wúlò. Ẹ̀mú kọ́ máa ń ṣàlàyé Ọlọ́run ní fúnra ẹ̀ ni.
يوم القيامة لا مال ولا ولد
Ẹnìkan ti yẹ wọn chájà mi.
ولا أبوك ولا أم ولا نسب.
Àbá ní lọ́jọ́ àlìkìyámà, bàbá mi rèé, bàbá mi má jà fi àjẹ́ mi tá a máa ń gbára wálẹ̀ pé ọ̀nà ọmọ mi ni ọwọ́ tó fọ́ ọ̀nà ọmọ mi ò ní jí dáadáa tá a máa ń ṣe, àbí ò ní dàyílà, àbí ò ní ráyè ṣe, àbí gbogbo tá a máa ń ṣe ni. Ọlọ́run lọ́jọ́ àlìkìyámà, ọmọ ọmọ wo bàbá rẹ̀ tán fìyà jẹ bàbá báyìí yóò sì ní kọ̀ọ̀kan mi.
ولا أبوك
Ìyàwó ọmọ wo ọkọ rẹ̀ yóò sì ṣe sí ọ tí ń pẹ́ títí ẹnu ẹrù tèmi náà ní lọ́wọ́ mi.
ولا أم ولا نسب.
Ìyá ọmọ wu ọmọ rẹ̀, wọ́n máa ti ọmọ lọ nù ná, ọmọ máa wọ ná lọ bá ìyàwó, ìyàwó sì máa wò pé àá ṣé ibi títí ẹ já sí rèé, ó dáa máa lọ, èmi náà ń lọ yìí tèmi.
ولا أبوك ولا أم ولا نسب.
Ọlọ́run wa ní àwọn ọ̀rẹ́ méjèèjì tó ń bára wọn ṣe láyé ni, Ọlọ́run ní kò ní sílá kìyàmà illal muttaqun, àyàfọ̀ àwọn tó ń pààyà Ọlọ́run. Àwọn onítafsírì wa ní bẹ́ẹ̀ ni, ìtọ́lọ́ ń gbà lérò ní pé wọn ò ní bára wọn rẹ́ nígbà tán bá tò síwájú Ọlọ́run.
Allah. Mm-mm.
Àwọn ní bò láṣẹ tò, wọ́n ní àwọn màláìkà ó wà wájú, sáwọn màláìkà ó jìyà ni. Àwọn náà ó tó sáfù,
Wọ́n fẹ́ sọ bòde ní
àwọn náà ó tó sáfù lọ́jọ́ náà. Lẹ́yìn náà ni wàá kan ọmọ Ádámà. Ẹnìkan ò sì lè sọ pé òun rí màláìkà rí bó ṣe rí rè. Wájú ò wá ní ṣe wò.
aṣọ white ni wọ́n máa wọ̀.
Àwọn àlìjànú tá ti lu ayé tẹ̀mí àti ẹ̀ ń lò lọ́wọ́ yìí, tá ti lò káwọ́ tó dé, àwọn wà wà lẹ́yìn wa.
Allah.
Àwa méjì náà la sì dáràn wájú Ọlọ́run, àlìjànú àtọmọ Ádámà.
Ya Allah. Hmm.
Àwa méjì tá dáràn wájú Ọlọ́run náà nù.
Àwọn aláṣọ́nù.
Gbogbo ìyàwó ìyàwó tọ̀ wọ́n, Ọlọ́run ní ìyọ nǹkan kan kùnú gbogbo tẹ̀ ń ṣe láyé.
Kai. Gbogbo
Nínú Suratu Yasin yìí náà ni
gbogbo friend with benefit.
Ọlọ́run ní gbogbo kódà bọ́ kò sé sí ìyàn, Ọlọ́run ní mo kọ́ lẹ̀.
Tọ́.
Ee.
Bọ́ yín mú sí ìyàn, Ọlọ́run ní mo kọ́ lẹ̀.
Ó fọmọlọ́mọ ń kó.
Yé.
Ọmọlọ́mọ tó rà ń kó Ọlọ́run ni mo rí ìpá rẹ̀.
Kai.
Agbára kéde bẹ̀ bí kìtàbí mọ̀bí ni Ọlọ́run nínú tíra tí ìparẹ́ yẹn ni mo kọ́ gbogbo nǹkan sí.
Allah.
Bó bá dọjọ́ kìyàmà yín wàá fi fíìmù rẹ̀ hàn ọ́ báyìí. Ẹ ní kálukú máa sọ pé à Ọlọ́run sọ tún kọ̀ yìí náà sọ yẹ kó tún kọ̀ yìí.
So rántí.
Owó màámi mi tí mo jí sọ yẹ kó tún kọ́. Èmi màámi ni mo jíwó rẹ̀ ìlọjíwó ara àtà.
Náà mi ni.
Ọlọ́run ní gbogbo ń tọ́ ṣe yányán ẹ̀ ya fídíò rẹ̀ ń wà fi hàn ọ́ báyìí pé gbogbo ń tọ́ ṣe rèé ẹ̀ ń ṣàbòsí fún ọ.
Allah.
Ẹja tẹ́wọ́
Ń dàdúrà nù ni.
ibi Ọlọ́run la rí kéde lénìí.
Ee.
Àyà kan mo fẹ́ fi ṣe tafsiri alukur'ani bil kur'ani tẹ́lẹ̀, àmọ́ ayé ò gbà wá mọ́.
Allah. Kò sí táyà.
Àmọ́ ẹja tẹ́wọ́ àtiwọ́ àtẹ̀yìn tá a jọ dúró tẹ̀ yíṣẹ́ Ọlọ́run wọlé ara fi kọ̀ kátà a jọ gbọ́ yìí. Oorun tá a wọlé lọ sùn lálẹ́ yìí, Ọlọ́run mọ́sá sáyìn oríire wa.
Àmín.
Ìwọlé tá a wọlé lọ sùn lálẹ́ yìí, Ọlọ́run sáyìn ayọ̀ tèmi àti ẹ náà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àbáwọ̀ Abdulrahim Agbaji, mo fẹ́ rojọ́ sínú ẹ̀ ní
بسم الله الرحمن الرحيم.
Sheikh Ismail
بديع السماوات والأرض
ó ti ní tí sọ ti yé yé Agbaji ní sùúrù náà.
وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
À lọ lé níṣẹ́, à lọ lé níṣẹ́ náà. Àmọ́ àwọn àgbàlagbà wọ́n ní ẹjọ́ là á bá oògùn rò.
Tọ́.
Àmọ́ lọ́dọ̀ tí wọ́n ń bí ògùn kọ́ là wá ń lò, ẹjọ́ là á bọ́ Ọlọ́run rò.
Allah.
Bọ́ọ̀ bá rojọ́ fọlọ́run, ó rí tí ń ṣe ọ́, àmọ́ yóò mọ̀ wò pé ọ kúkú bí mí
Òkú sọ̀rọ̀ bí a ń dùn mọ́ ni.
ń dùn mọ́ ọ̀nù. Ìyá ń jẹ wá ní Ọlọ́run kúkú rí mi àpẹ̀lẹ́ orí ọ̀nà.
Dey play.
Kódà bálábòsí bá ṣáájú rẹ déwájú Ọlọ́run, ọ̀tún yóò tún wíìnì rẹ wájú Ọlọ́run. Sáà ti tẹ́wọ́.
Ṣáà ti tẹ́wọ́.
Mo fẹ́ ká jọ bí Ọlọ́run, ká jọ forí ahọ́n wa bí Ọlọ́run fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run lè wọlá ọmọ kékeré àárín wa. Bá nàbí bá fẹ́ lọ ja ogun, a sa àwọn obìnrin jọ, a ní ẹ tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún akádarí dáadáa. Ọlọ́run wọlá yìí náà, wọlá ẹ̀dá rẹ tó kọjá láàyè yìí lénìí, tẹ́nìkan ò sì mọ̀gbà tó kọjá àfìrí Ọlọ́run. Wọ́n wọlá ẹ̀dá rẹ tí ń kọjá lọ, tí ń lọ, tí ń bọ̀ láàrin wa báyìí, táwọn ò sì rí tí Ọlọ́run ọba sì ń wò. Wọlá ẹni tó ń fẹ́ nínú àwọn àlìjànú tó yẹ pé àbá ìsàdúrà rẹ̀ lọ́lọ́run ní ṣe tí ń fẹ́. Ọlọ́run wọlé ẹni tó ń fẹ́ nínú àwọn tí ń bẹ láyé lénìí láàrin àwọn èèyàn tóun kò dára rẹ̀ mọ̀, tó yẹ pé tó bá sàmì sí àdúrà téèyàn ti ń ṣe bọ̀ láàrin 20 ọdún, Ọlọ́run sì ní wọlá alágbájá mo ṣe tiẹ̀ náà.
Insha Allah.
Ọlọ́run wọlá àwọn gbogbo wa tá a jọ dúró yìí, Ọlọ́run wọlá àlùbáríkà etí tá a fi gbọ́ Àlùkùránì. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run mọ́sà rẹ̀ wá lẹ́kún ẹkún tí ń pa ọ́ Ọlọ́run.
Amina.
Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run fara dẹ̀wọ́ Ọlọ́run.
Àmín.
Ìwọ lọ́mọ ààyè tí nira yìí gbà wọlé. Ọlọ́run dákun mọ́sà bá tilẹ̀kùn bẹ́ẹ̀.
Amina.
Tó bá ṣe pé ibi tá à ń rò náà ni, tó bá ṣe pé ibi tá à ń rò náà ni, tó bá ṣe pé ibẹ̀ náà lọ́ọ́ ti fara dẹ̀ wá ni, Ọlọ́run wọlá mítà jọ ṣe, Ọlọ́run mọ́sà fara dẹ̀ wá láti bẹ̀.
Amina.
Ramadan súnmọ́, àwa náà súnmọ́.
Eh.
Ọlọ́run má jẹ́ fìnira gba àwẹ̀ yìí Ọlọ́run.
Alhamdulillah. Amina.
Ọlọ́run má jẹ́ fìnira gba àwẹ̀ yìí Ọlọ́run.
Àmín.
Obìnrin ń pariwo nira, ọkùnrin ń pariwo nira, ọ̀dọ̀ Ọlọ́run ni ẹja pariwo rẹ̀ sí, ẹja bí àwọn tó ń lẹ̀.
Insha Allah.
Agbára wọn ò ká nǹkan kan. Tọ́lọ́run ó bá ṣe ní ó ṣe.
Ó ti rí náà.
Àfọwọ́ Abdulrahim sọrí àyàtọ̀ kílẹ̀ kan ó jìn.
Insha Allah.
Suratul Fatiha náà ni ọba wa kí.
Ètò ìkó sásìkò wọn.
Mo sì fẹ́ káwọn àgbàlagbà tó ń bẹ láàrin wọn ṣàdúrà fún wa.
أعوذ بالله من الشيطان الرجيم.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe dúró yìí. Bẹ́ẹ̀ ti dúró tẹ̀ yìí sẹ̀ yìí, àánú Ọlọ́run ní kúrò lára yín.
بسم الله الرحمن الرحيم.
Ẹni tí ń lọ tóun náà wá dúró pé wá sí náà ń ṣe yìí, Ọlọ́run bá mi ṣàánú wọn náà láṣẹ jálẹ̀.
الحمد لله رب العالمين.
Famous TV Ọlọ́run dákun mọ́sà bá ń gbé ẹrú náà ga ju bó ti wà.
الرحمن الرحيم.
Ó ní mẹ́sẹ̀gì tá à ń pàṣẹ sáyé níbí, ó lóun náà tún fẹ́ dá sí tọ́lọ́hún, òun náà wá gbé kámẹ́rà rẹ̀ wá, ìwọ̀n ń gbé pé káwọn èèyàn míì tá à sí pẹ̀lú wa káwọn náà máa gbọ́ bẹ́ẹ̀.
مالك يوم الدين.
Ẹrú Ọlọ́run ọba náà, Ọlọ́run dákun má jẹ́ kó wálẹ̀ láéláé o.
إياك نعبد وإياك نستعين.
Iléeṣẹ́ rẹ̀ Ọlọ́run má jẹ́ ó jóná láéláé.
اهدنا صراط المستقيم.
Gbogbo àwọn tá à ń bẹ níjòkó yìí, Ọlọ́run wọlá Suratul Fatiha àtàfà ń ké yìí, Ọlọ́run dákun má fẹ́ kún rántí wa láéláé.
صراط الذين أنعمت عليهم.
Ẹ̀yin bàbá tẹ̀ ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run dákun má jẹ́ sunkún lórí ọmọ.
غير المغضوب عليهم ولا الضالين.
Bẹ́ẹ̀ látọ̀rí dókítà tó ń bẹ pẹ̀lú wa, táàjọ ń jòkó níbí, tá a kọjú sí wọn, tá a máa ń ṣàdúrà fún ní gbogbo ọ̀sẹ̀ọ̀sẹ̀, àtàwọn àti tán ní àti tó ní wọn, Ọlọ́run dákun má sábà rántí wọn pẹ̀lú oore.
آمين.